Láwọn WhatsApp messages that sent, a gbéra lọ́dún yìí ní batches, àwọn kan lọ ṣáájú àwa kan. Kò sí tó fà á tó fi rí bẹ́ẹ̀ lọ́dún yìí ju pé bí iṣẹ́ hajj ṣe gbà látàrí bí ìjọba Saudi bí wọ́n ṣe reduce slots tí wọ́n máa ń fún Nàìjíríà. Wọ́n reduce ẹ̀ láti numbers ta ní last year was around 60, 66,000. Wọ́n yọ 16,000 kúrò lórí ẹ̀ láti jẹ́ ká lọ 50,000. So 50,000 yẹn ní gbogbo 36 states Nàìjíríà máa lò. So ó làwọn state lò, ó làwọn náà lò nínú ẹ̀. Ìyẹn fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sanwó wọn lọ lọ́dún. Kódà tá bá dé state, wọ́n pín ní pé àwọn tó lè lọ lọ́dún yìí, àwọn ni wọ́n kọ́ fún ní priority tó bá di next year. So òun ló fà tó fi rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa náà pé ojú kan náà ló yẹ kó gbogbo wa wà, ọjọ́ kan náà ló yẹ ká lọ, bá a ṣe máa ń ṣe nìyẹn, bá a ṣe last year nìyẹn, year before bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n gbà tó di pé à ń gba slot yẹn ń bí gbà lọ́hùn, kó lè jẹ́ pé nọ́mbà tó máa lọ yóò pọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ lọ́dún yìí ni Ọlọ́run fi kíní ẹ̀ ṣàdánwò fún. Láwọn tó yẹ pé àti ẹ̀ ti mọ̀ pé èrò wọn máa ń pọ̀ ọdún yìí, ẹlòmíì ò tiẹ̀ lọ rárá torí tó ṣẹlẹ̀. So ló fà tó fi jẹ́ pé lílọ wa lọ́dún yìí, á lọ ní batches. Aláwọn tí wọ́n rìn ní méjì, tó yẹ pé àwọn ọ̀tọ̀ lórí àwọn méjì náà ni wọ́n dá rìn, aláwọn ní mẹ́ta tí wọ́n dá lọ. Dídá lọ yẹn mú mi pé pẹ̀lú pé àjọ ń lọ náà ni o, a sì láwọn tó jẹ́ bí 20, wọ́n tún lé lógún. Irú group tèmi nísìnyí, àdúpẹ́ fọ́lọ́run, àwa pọ̀ dáadáa, jẹmọ́ ni wá. So àwa là ń lọ ní next week Sunday. So àwa bí 20 plus ni àwa tá a jọ ń lọ. So chairman iléeṣẹ́ àwọn ò lọ níjọ́ Tuesday, wọ́n ó gbéra on the 12. Gbogbo wa náà pátá, àbẹ̀ Ọlọ́run kó ṣọ́ wa lọ, kó sì ṣọ́ wa padà náà láyọ̀ àti àní àlàáfíà. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú ìdìde, a kú ìnáwó, a kú ìnára. Ọlọ́run ọba yóò gbà lẹ́sìn, Ọlọ́run yóò kún wa lọ́wọ́, Ọlọ́run yóò wá fún wa níṣẹ́ ọ̀hún ṣe, tí ó sì ẹ̀san eléyìí tí ó wà lákọọ́lẹ̀ pé ẹ bá ṣiṣẹ́ hajj yóò rí. Àbẹ̀ Ọlọ́run kó má dùn wá ládàá ẹ̀. Iṣẹ́ hajj gẹ́gẹ́ bá ṣe sọ ní kútúbà, tẹ́ ń lù bí bàtà yìí. Màá gbélé fún wọn tí bá ti sọ̀rọ̀ tán. Imam sọ fún wa lórí kútúbà ní ọjọ́ pé hajj, Ọlọ́run ló máa ń pè yàn. Kódà ó kọjá owó. Èèyàn lè lówó lọ́wọ́ kó má lọ. Àti rí nísìn pé tó ń tówó àwọn tán ní lọ náà wà. So tọ́lọ́run bá ti wá pé èèyàn bá wọn, èèyàn ó kọ́kọ́ rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó special. Tó pé ní nọ́mbà mùsùlùmí tó wà Nàìjíríà. Ìjọba. Nọ́mbà mùsùlùmí tó kò ní, tó fẹ́ ṣe hajj Nàìjíríà, ó pọ̀ ju pé jẹ́ pé ẹ̀ta hóró yìí, ó mì pé àwa náà tó special lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa jálẹ̀. So akẹ́ni kankan wa, Ọlọ́run bá yóò kún wa lọ́wọ́, Ọlọ́run ló gbà lẹ́sìn, yóò mú wa lọ láyọ̀ àtàláfíà, á sì dá wa padà wálé náà, yóò fún wa níṣẹ́ alálàbáríkà ṣe. Á fún àfáà wa, àwọn ni ó jẹ́ àfáà fún wa lórí ìrìn àjò, Sheikh wa Sulaiman Hamza, gbogbo bá ṣiṣẹ́ lọ́hùn, tá fi ríṣẹ́ ṣe, torí pé iṣẹ́ hajj, tí èèyàn bá lọ wo àǹkó, èèyàn kàn lọ àbọ̀ náà. Tó bá sì dé, yóò mọ̀ sọ fún àwọn pé, "Ah, Saudi mọ̀ fine o, Saudi mọ̀ dá o." Ní tí wọ́n á sọ lé nìyẹn, torí pé in táwọn rí ń bẹ̀ nìyẹn. So tó fà á nìyẹn. So àbùkátà ká ní àfáà tí ó mọ̀ sọ fún wa pé ẹ má wo èrò, ẹ má wo èrò, Ọlọ́run lẹ wá sìn o, Ọlọ́run ẹ jẹ́ á ṣe o. So Ọlọ́run tó wá kẹ́ wa specially lọ́dún yìí tó jẹ́ pé bàbá fún wa, Sheikh wa Murtada, àwọn náà jókòó wájú, àjọ ṣe ìrìn àjò ní. So àfáà ti pọ̀.
Kọ́lọ̀n kó bá kún gbogbo wọn lọ́wọ́. So àwọn ni àjọ ṣe ìrìnàjò. So Sheikh wa tí àjọ ṣe, wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́. Gbogbo tá a fẹ́ ṣe ń bí nísìnyí, you want to be very brief and round up even before 2 hours so that àwọn tó travel wá ó lè padà sí ibi tán ti wá náà. Kọ́lọ̀n kó bá aṣọ yín padà. Jazakumullahu khairan. Tí wọ́n bá ṣe lecture fún wa tán, àwọn tó bá kù ní information á máa ṣe ọ ní ṣísẹ̀ntẹ̀lé. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa. Jazakumullahu khairan.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba, a ṣe àsàlátù fún Ànábì wa sallallahu alaihi wasallam àti àwọn ará ilé àti àwọn sọ̀hábà rẹ̀. Ọlọ́run wá sọ fún wa nínú Al-Qur'anul Karim, Olúwa ní wa atakum min kulli ma sa'altumuh wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Olúwa ní àwọn kan tí ẹ máa ń béèrè ní ọwọ́ àwọ Ọlọ́run, àwọ Ọlọ́run bá máa ń fún yín ní èyí tí ó bá wù wá ń bẹ̀. Olúwa níbi tá a wá fún yín dé láwọn tẹ́ ẹ béèrè àti àwọn tó jẹ́ pé ẹ tọrọ, ṣùgbọ́n yín náà mọ̀ pé oore ni. Fàpèjú ẹni sìn lálẹ́ àná, kò sẹ́ni tó tọrọ pé ìwọ Ọlọ́run tí ń bá jí, tí ń bá jí láàárọ̀ ọ̀la, Ọlọ́run jẹ́ ń jí pẹ̀lú àlàáfíà ní gbogbo oríkèéríkèé ara mi o, àtọrọ rẹ̀ o. Nígbà tá a jí láàárọ̀ yìí, àbá àlàáfíà jí lóríkèéríkèé ara wa. Eléyìí àtọrọ Ọlọ́run ṣe fún wa. Ó sì wà nínú àwọn oore tá a máa ń tọrọ tó jẹ́ pé a rí pé Ọlọ́run ṣe eléyìí. Olúwa ní èyí tá a fún yín nínú tẹ́ ń tọrọ àti èyí tẹ́ ẹ̀ tọrọ tá a fún yín tó ń jàǹfààní fún yín. Olúwa ní wa in ta'uddu ni'matallah, tẹ́ bá ní kẹ́ ẹ máa ka ìkẹ́ Ọlọ́run, ẹ̀ lè kà á tán o. Èyí tó ga jù nínú ìkẹ́ Ọlọ́run kó sì wá ní mùsùlùmí, torí pé a jẹ́ mùsùlùmí ìlà fi ní èròǹgbà pé a lọ hajj. Èyí tó tún ga jù nínú kẹ́ni pé Ọlọ́run fún wa ní àlàáfíà. Bí èèyàn ṣe rí kéèyàn ní láárí tó, tí ò bá lálàáfíà kò ní lè lọ sí hajj. Tí èèyàn bá fẹ́ wọnú iṣẹ́, Ọlọ́run dákun má jẹ́ àríru condition báwọn. Nínú òfin ẹ̀sìn ló wà wípé fàyìnà habasani habisun, tí n bá rí ìdíwọ́, ìwọ Ọlọ́run ọba, gbogbo ibikíbi tí ìdíwọ́ tó bá ti bá mi, ibẹ̀ náà ni màá ti jáde kúrò nínú iṣẹ́. Tó túmọ̀ sí pé èèyàn lè dọ́hùn kó náwó ẹ̀. Yìí tí máa ń farú rẹ̀ tí yóò fi sọ pé famahilli haythu habastani, ibi tí màá ti túraká tó jẹ́ pé òfin iṣẹ́, ibi tí màá ti túra lẹ̀, ó náà níbi tí mo bá dé tára mi ò fi gbé, tálàfíà mi ò fi gbé má. Tó túmọ̀ sí pé nínú orí tọ́lọ́ máa ń ṣe fún yàn téèyàn fi máa ń rí hajj ṣe, àlàáfíà wà ń bẹ, gẹ́gẹ́ bí ọmọ ìyá wa ṣe sọ ní àìpẹ́ yìí. Bọ́ ibi tí mo fẹ́ lọ, ó ní pé orí àlàáfíà wàláhì ó ní ó sì kejì lẹ́yìn orí Islam nínú orí tó tóbi jù.
Bákan náà nínú oore ò ní pé Ọlọ́run bá tún kà wá kún nínú ẹ tí ó lọ sí hajj. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, a ti fi etí, a ti fi gbọ́ dáadáa, a sì ti fojú rí dáadáa. Etí tá a fi gbọ́ ni pé wọ́n sọ pé àwọn kan ò lọ, àwa tí wàá náà tí ó lọ. Ojú tá a fi rí ni pé kò fẹ́ sẹ́kẹ̀ nìkankan nínú wa ń bí tá a wà níkàlẹ̀ tí ò tí ì ní sí visa rẹ̀ lọ́wọ́ rẹ̀. So tíyàn bá dẹ̀ ti rí visa, tí wọ́n bá fi visa èèyàn yàn fún iṣẹ́ hajj, ikú nìkan ló kù àtàìlálàáfíà. So eléyìí adúpẹ́ rẹ̀ fọlọ́wọn ọba. Bàbá ní ká máa ka ìdí ọpẹ́ wa àlejò tán. Adú fún gbogbo àwa tí a lọ, adú fún gbogbo àwọn ẹbí wa náà pé Ọlọ́run ọba ó kà wá yẹ nínú ẹbí yẹn pé ká jẹ́ ẹni tí ó sojú ẹbí ní hajj. Àwa bí Ọlọ́run ọba, àṣìṣe kò tó kí Ọlọ́run ọba kó gbà á, torí pé ṣíṣe ìkápá ni àwọn ẹ̀dá Ọlọ́run fi sí, ṣùgbọ́n gbígbà rẹ̀ Ọlọ́run ọba nìkan ló ní. Ọlọ́run sọ pé ẹ ṣe, èèyàn lè ṣe kọ́lọ́mọ gbà. Ló jẹ́ pé anábìwá Ibrahim aleyhi salatu wassalam, gẹ́gẹ́ máa ṣe padà mú ẹnu débẹ̀ ní ṣókí, ó ní ó kọ́ Kaaba pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Bó ṣe wá jẹ́ pé Ọlọ́run ló ní kó kọ́ tó kọ́ òun, ẹ wàhálà téèyàn ó ṣe kéèyàn tó mọlé láti foundation dórí òkè níjọ́ tó jẹ́ pé kò sí technology tí wọ́n fi mọlé, nǹkan ò tí develop tó báyìí. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, òkúta náà ni wọ́n lọ gbélé ọkọ̀ kí èjèèjì bí ìgbà téèyàn ń to ilé alámọ̀jọ. Nígbà tí wọ́n tún wá ṣe tán, wọn ò ní Ọlọ́run ló ní àṣẹ o. Ànábì wa Ibrahim sọ pé ebọ́lọ́run rí i pé Ṣáàmù ni mò ń gbé, ó ní máa bọ̀ Mákà kí n wá kọ́lé pẹ̀lú ọmọ mi. Àwọn méjèèjì bá ṣe ń kọ́lé yẹn lọ, tán yípo rẹ̀ tán mọ́ ni wọ́n sọ pé Rabbana taqabbal minna innaka anta samiul alim. Ọlọ́run gbà lọ́wọ́ wa o. Ìkan nínú àwọn ẹni ìṣáájú, wọ́n ní ó ronú sí abala áyà yìí, ó ronú sí abala ìtàn yìí, ẹ̀rù wá bà á. Ó ní Khalilur Rahman yabni bayta Rahman bi amri minar Rahman wa yas'alu Rahmana an yataqabbala min. Pé ẹ wá rí nǹkan ààyò Ọlọ́run. Ṣẹ́rí téèyàn bá jẹ́ ààyò ẹ̀dá, ó ti tó èèyàn láti yọ̀, torí pé béèyàn bá jẹ́ ààyò èèyàn, àìrí láìfí lọ́pọ̀lọpọ̀, àìrí láìfí àyò wa. Tá bá tiẹ̀ wá rí láìfí òun, a máa ń rí láìfí òun ní ẹ̀mí pé kó dáa sí ni, kìí ṣe ẹ̀mí pé àfẹ́ mọ́, àbí ẹ̀mí wípé ẹni tá a ti kọ̀ tì ní. Ẹni tó wá jẹ́ ààyò Ọlọ́run ọba ti sàn lẹ́bọ̀wá Ibrahim, tó jẹ́ pé fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ ẹni tí ń bẹ láàrin wọn àtọlọ́run ní ààyò, ó ti tó láyọ̀, ó ti tó nídùnnú, ó wá kọ́lé Ọlọ́run ọba. Wa yasalu Rahman, Ọlọ́run náà ló sì pa láṣẹ, ó tún wá ń bẹ lọ́run pé kó gbà á. A jẹ́ pé inú nǹkan táwa náà tún máa bẹ lọ́run fún ni pé ìnáwó tá a fẹ́ ná, ìnára tá a fẹ́ ná, wàhálà tá a fẹ́ ṣe, Ọlọ́run kó gbà ó. Wàhálà ìtọ́lọ́run ò bá ti gbà, èèyàn dààmú ni o. Èèyàn dààmú táyé, ó dààmú owó, ó dààmú àlàáfíà. Àfọwọ́ Ibn al-Qayyim rahimahullah, wọ́n ní laysa ash-sha'nu fil amali, innama ash-sha'nu fi hifdhi al-amal fima yufsidu wa yuhbitu. Wọ́n ní kéèyàn ṣiṣẹ́, èèyàn káre, ṣùgbọ́n èèyàn ò tí ì káre tán o. Ìgbà téèyàn tó káre ní ìgbà tí Ọlọ́run tó bá gbà á. Àwa bẹ̀ Ọlọ́run ọba, iṣẹ́ náà kó ṣe ń rọrùn fún wa. Tó bá ṣe ń rọrùn fún wa, kó gbà á lọ́wọ́ wa gẹ́gẹ́ bó ṣe gbà á lọ́wọ́ Ànábì wa Ibrahim, gẹ́gẹ́ bó ṣe gbà á lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Gbogbo wa mo kí wa kú oríire. Ní ṣókí, ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú àyè tá à ń lọ, tí ṣe Makkatul Mukarrama, òun náà ni màá sọ. Ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ yẹn gangan tọ́ sí lẹ́nu, tí wọ́n jẹ́ olùkọ́, tí wọ́n tún wà nípò òbí fún wa ní ojú ọ̀nà mímà, wọ́n bẹ níkàlẹ̀, ẹnu sì ń tì mí. Ṣùgbọ́n wọ́n ní àwọn ò fẹ́ nǹkan kan sọ, àwọn ti fi gbogbo ọ̀rọ̀ yẹn, àwọn ti fi sí mi ní ẹnu, torí pé wàláhì ẹnu wọn ni ò bá ti dùn jù. Ọ̀tọ̀ ní arrangement tiwa gẹ́gẹ́ bí organization, gẹ́gẹ́ bí company àbí ibo náà tí wọ́n ń pè, gẹ́gẹ́ bí ilé iṣẹ́ alálàájì. Ọ̀tọ̀ l'arrangement wa. Ọ̀tọ̀ ni pé Ìka tí ó bá tọ́ sí mú ni ló fi yẹ kí èèyàn fi ro imú. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní albarakatu ma'a akabirikum. Ànábì ní ẹ ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀ lára àwọn tí wọ́n ní ìrírí, tí wọ́n jẹ́ àgbàlagbà. So tí èèyàn bá jẹ́ àgbàlagbà, tó bá jẹ́ àgbàlagbà tó lo àgbà dáadáa, tó tún wá jẹ́ onímímà, tó tún wá jẹ́ pé ó jẹ́ tó farabalẹ̀ fún tọlọ́run ọba, àǹfààní máa ń pọ̀ ká gbọ́rọ̀ lẹ́ni irú wọn ju irú àwa tí a jẹ́ màjèsín báyìí lọ. Nítorí pé àwọn táwa náà jù lọ, táwọn náà bá fẹ́ máa ṣe fatafata, tán bá máa ṣe fatafata, àwa náà sọ fún ẹgbẹ́ ẹ̀ ní ìrírí, ẹ lè ní mà, ṣùgbọ́n ṣé ẹ ti alọ́jọ́ orí, ṣé ẹ ti alóye tẹ́ fi lò mọ́ ń bí lọ́fi jẹ́ pé bá a ṣe rí wọn láàrin wa, inú mi dùn. Iṣẹ́ tí wọ́n ní kí n máa ṣe, màá máa ṣe lọ. So bi idhnillahi ta'ala, mo mọ̀ pé àwọn ibi tí ó bá jẹ́ pé bí àṣà àwọn olóyìnbó, ayé tí ń bá kọ tó bá yẹ kí n fọmọ sí, àwọn ó lè sọ pé tọ́ ọmọ yìí ó lálùbáríkà, ayé tó kọ yìí ó yẹ kó lọ́mọ, tí tó kọ yìí ó yẹ kó fa ìlà sí láàrin tá a fi mọ̀ pé tí ni. Abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala kó bá ní san wọ́n ní ẹ̀san lóore. Wọn kì í fẹ́ kí èèyàn dákọ̀ àwọn, wọn kì í fẹ́ kí èèyàn sọ pé àwọn jẹ́ bákan, ṣùgbọ́n ọba tí ó ti ṣe yín bó ṣe ṣe yín, ọlọ́bọ̀ nípa yín dà sáìdá o. Wa ma tawada'a ahadun lillahi illa rafa'ahu Allah. Ìjọ ẹ má bínú sí mi, ìrìn tí ìbá tẹ̀lé ṣe ọdún kan, màá dákọ̀ yín, màá dẹ̀ fi yín hàn àwọn èèyàn. Mo mọ̀ pé níkàlẹ̀ wa, ní tó súnmọ́ jù ò ní pé táwọn bá jẹ́ pé àwọn náà dàgbà jù láàrin wa, á wà wọn sáàrin àwọn àgbàlagbà mẹ́ta jùlọ láàrin wa ni. Ṣẹ́mà ó ti tó ní àpọ́nlé. Àwọn náà ni Fadilatu Sheikh Al-Walid Al-Murabbi Al-Kabir Murtada Adédòkun hafidhahullah wa ra'ah. Privilege ni mo sọ pé innahu la sharafun azim, iyì ńlá ni, àpọ́nlé ńlá ni ipe wọ́n wà ní àgbo wa. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, àǹfààní náà kọ́lọ̀ nǹkan má jẹ́ kí á pàdánù rẹ̀, kó dẹ̀ gbá níjọsìn fún àtiwá àtàwọn àtiwọn. Àwọn náà ni wọ́n wà ní ọwọ́ ibi tí mo náwó sí ní ọwọ́ iwájú, ẹ ti rí wọn tí wọ́n lo ìgò, èmi náà ti ń lo ìgò, so wọ́n lo ìgò, wọ́n lo ìgò, wọ́n lo àwọ̀ ojú àbí àga ojú. Àwọn ni òbí ni wọ́n jẹ́ fún wa nílànà tọ́lọ́wọ́n ọba sunnah Ànábì wa Muhammad. Nítorí kí n máa sọ eléyìí onígbé kankan yé mi ṣẹ́ni tọ́lọ́n bá ti fi ìfẹ́ sí nǹkan, tọ́lọ́n bá ti fi ìfẹ́ sí nǹkan, à nígbà míì bí àdánwò ni o. Ẹ wo àyè tá a wà yìí nísìn nínú masjid wa yìí fún àpèjúwe, tó bá jẹ́ pé àwọn èèyàn bá mọ̀ wí pé màá ti wà níkàlẹ̀, màá máa sọ̀rọ̀ báyìí nírú déédéé àsìkò tá a wà yìí, àwọn tí ó wà mọ́ṣáláṣí láàárọ̀ yìí wọ́n ó ti lé ní 150 látara àfẹ́. Ṣùgbọ́n tí wọ́n bí náà ni pé ustaz ò sí lélẹ̀ ní, wọ́n tún fi travel, wọ́n tún ṣe kinní kan. Èmi sì máa ń wo pé àwọn àáfàá míì táwọn máa ń gbaṣẹ́ ṣe tá a bá sí nílé, tá a bá ń lísìn sí nǹkan míì tán ń sọ, ìyẹn gan mọ̀ wò pé wàláhì kápẹ́ mi gan ni mo fẹ́ ṣe kinní ìní ṣe dáa tó báyìí. Ọlọ́run ọba ló ní tawfiq, ṣùgbọ́n ìfẹ́ nǹkan ńlá ni. Ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí a mọ̀ pé ṣé Imam Suleiman, ẹlòmíràn sọ pé Peace Transit, ṣé ẹ̀mí ìpara yín ni Imam Suleiman àbí Sheikh Suleiman bẹ́ẹ̀ sì máa ń pè wá, èmi ò tó bá wọn o, pé ṣé ẹ̀mí ìpara yín ni, ṣé kìí ṣe pé ẹ kàn fẹ́ fi wọ́n ṣiṣẹ́? Tẹ́lẹ̀ mi wá sọ pé gúrùpù tán wá pín èmi sí kí n bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn, bó ni ó sọ wá jẹ́ yí pé ààrí Imam Suleiman, ààrí wọn níbẹ̀. Ẹ̀yin tán bá ti pín Sheikh Murtada sí abẹ́ rẹ̀, ó pè yín ìlú kan pín yín sọ́dọ̀ èmi tí mo ń sọ̀rọ̀ yìí lọ. Eléyìí mi sọ mujamalatan, mo ń sọ ní òdodo nítorí pé ọ̀rẹ́ wa kan wà tó yẹ pé wọ́n ń wò mí, èmi náà ń wò wọ́n. Ẹgbẹ́ àwọn náà wọ́n sọ, "Imam, are you sure you are going?" Mo ní àá, mo ní kàn ṣe pé mo sure pé máa lọ, ẹ̀mí nìkan, ikú nìkan ló lè má jẹ́ kí n wà ní hajj. Tó bá jẹ́ pé Peace Transit, tó bá jẹ́ pé tẹ́ bá ti sọ Peace Transit o, àjọ wà ní hajj o. Mo ní tọ́lọ̀ bá ti sọ pé kí ẹ̀mí pé kó má sí má, àjọ wà ń bẹ̀. Ṣùgbọ́n situation ọdún yìí, ẹ wo bí o bá ṣe dùn tó, gbogbo wa tó jẹ́ pé à ń lọ bí nínú àánú Ọlọ́run ọba, à ń lọ bí 60 ní gbogbo wa tá à ń lọ sí hajj, àbájù bẹ́ẹ̀ lọ dáadáa.
Tí kò bá sọ̀rọ̀ slot, àwa bí 60 yẹn wá, imagine gbogbo wa yẹn kájọ á wà nínú roof kọ̀ọ̀kan náà, nínú group kan náà, kò bá dùn gan. Ṣùgbọ́n Ọlọ́run Ọba yakhluqu ma yasha wa yakhtar, yaf'alu ma yasha, fa'alu lima yurid. Ní tó bá wù Ọlọ́run Ọba ní máa ń ṣe. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé àwa tó bá jẹ́ pé tán bá group wa tán, tá a bá bọ́ sọ́dọ̀ Sheikh, masha Allah, ó pè wájú ká bọ́ sọ́dọ̀ mi lọ. Arákùnrin kan ó wá bá Nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó ní mo ti ṣe ìlérí an a'takifa laylan fil masjid al-aqsa, pé masalasi Ọlọ́run Ọba tí ń bẹ ní Palestine, mo ti ṣèlérí pé màá ṣe ìtìkáàfù ní òru ọjọ́ kan bẹ̀. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì wa sọ, arákùnrin yìí ń sọ fánàbí ní Madina ipe ibi mo fẹ́ ṣe ìtìkáàfù Aqsa ni ní Palestine. Ànábì wa ní i'takif fi masjidi hadha, Ànábì dúró bí kò ṣe ìtìkáàfù rẹ̀. Àwọn afọ́nímọ̀gbà tí wọ́n ń ṣe àlàyé rẹ̀, wọ́n ní àlàyé ẹ̀ ni pé ẹgbẹ́ ń bí wọ́n kán arákùnrin yìí Al-Aqsa ló tún fẹ́ lọ ṣe ìtìkáàfù. Ọlọ́run á fi ṣe kòǹgẹ́ kó béèrè lọ́wọ́ Ànábì, kò wá rìnrìn, kò wá tí ìrìnrìn àjò yìí. Tó bá rìnrìn àjò náà, ìrìn àjò tó lóore ni o. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run Ọba tó fẹ́ fi ṣe kòǹgẹ́ dáadáa tó ju èyí tó gbà lérò lọ, Ànábì ní ṣe ìtìkáàfù níbi. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní tó fà á ní wípé Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì sọ fún wa, Ọlọ́run fi mà á wípé ìtìkáàfù ní mọ́sálásí rẹ̀ ó lóore ju ìtìkáàfù níbòmí lọ. Ẹ wo ìrun, Ànábì ní salatun fi masjidi hadha, ìrun ẹyọ kan téèyàn bá kí ní mọ́sálásí òun Ànábì ní Madina, Ànábì ní khayrun aw afdalu bi alfi salah. Ànábì ní ó lóore ju ìpànà 1,000, ó lóore ní ìpànà 1000 ju èyí téèyàn kí láàyè mí lọ. Ànábì ò sọ pé ó ṣe déédéé rẹ o. So ó túmọ̀ sí pé ẹni tí ẹnìyẹn ń wá, Ọlọ́run á fi ṣe kòǹgẹ́ tó lóore jù lọ. Ló jẹ́ kí n máa sọ pé gbogbo ẹ̀yin tó jẹ́ pé tó, interestingly enough, fortunately, group ọ̀dọ̀ Sheikh ló tún wá pọ̀ jù. A tún ní aggregately àmàlẹ́yìn bíi over 30, 35 níbẹ̀, tó túmọ̀ sí pé bulk of the assignment, bulk of the lessons, ẹnu wọn ni a ti gbọ́. So mo hope pé inshallah a jọ ṣe àǹfààní lọ́pọ̀lọpọ̀ ń bẹ, kọ́lọ́ba kí ó gbà níjọsìn fún wa. Ibẹ̀ yìí ni màá ti like láti bẹ̀rẹ̀. Barakallahu fikum. Ṣùgbọ́n ní ṣókí, ní tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tá a fẹ́ lọ ṣe, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ibi pé ká mọ ààyè tá à ń lọ. Ọlọ́bọ̀ subhanahu wa ta'ala ó sọ fún wa nínú al-Qur'an al-Karim, Olúwa ní wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. Ọlọ́ba ní òun lòun máa ń dá tó bá wù òun lẹ́dàá. Jama mùsùlùmí, wallahi, bẹ́ẹ̀ nìkan kan wá ṣe rí, bó ṣe wu Ọlọ́run la ṣe rí. Èyí tó ń dùn mọ́ wa nù bá a ṣe rí, bọ́lọ̀ ń ṣe fẹ́ nu. Èyí tí ò dùn mọ́ wa nù bá a ṣe rí, tí ò ṣe yí padà, bọ́lọ̀ ń ṣe fẹ́ nu. Fàpèjúwe nísìn, èmi ó wù mí pé tán bá ń nínú tó wù mí jù láyé nínú ọ̀ṣọ́, ṣẹ́bi mi pé ọ̀ṣọ́ wo ló wù mí jù? Ọ̀ṣọ́ tó wù mí jù láyé nínú ọ̀ṣọ́ tó lọ́ máa ń dá mọ́yàn, ó ní irùngbọ̀n. Mo fẹ́ kí irùngbọ̀n mi ó pọ̀, kó ṣe jàkìtì, wàláhì máa ń wù mí. Mo sì mọ̀ wò pé tí n bá ní irùngbọ̀n dáadáa, yàtọ̀ fún pé ẹ̀sìn ni, ìbá tún yẹ mí dáadáa. Ṣùgbọ́n ọgbọ́n òun mo lè dá sí èyí tó wù Ọlọ́run Ọba níbi àlámọ̀rí mi ló ṣeun. Ọlọ́run Ọba ní èyí tó bá wù òun ló máa ń dá. Wa yakhtar, ẹni tó bá sì wù òun nínú ẹ̀dá àwọn ló máa ń sàlẹ́sà. Al-khalqu khalquhu wal-ikhtiyaru ikhtiyaru. Ọlọ́ọ̀bá ló dá wa, ọlọ́ọ̀bá ní tó máa ń sa ẹni tó bá wù ní ẹ̀sà dáadáa. Abẹ́lọ́n kó máa sẹ́ni kópa lẹ́sà dáadáa. Inú àwọn ẹ̀dá Ọlọ́run lẹ́sà, ẹ̀sà jùlọ, àṣàyàn Ọlọ́run Ọba jùlọ làwọn ànábì Ọlọ́run Ọba. Inú gbogbo àwọn ànábì Ọlọ́run, ẹni tọ́lọ́run Ọba tó ń ṣe ní ẹ̀sà jùlọ ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Inú àwọn màláíkà, tá lọ gá àwọn màláíkà? Jibril, ẹ̀sà nù, màláíkà pọ̀. Nínú gbogbo òru, òru wo lọ́lọ́run sàlẹ́sà jù? Laylatul Qadr. Ọlọ́ba ní Laylatul Qadri khayrun min alfi shahr. Bẹ́ẹ̀ náà ni àwọn ààyè nínú gbogbo ààyè, gbogbo ààyè pátá Ọlọ́run Ọba lónìí, ṣùgbọ́n nínú gbogbo ààyè Ọlọ́run tún sa mọ́sálásí lẹ́sà.
Ẹnìkan bí Ànábì wa Muhammad njọ́ kan, ó ní wòjíṣẹ́ Ọlọ́run ọba, ó ní ayyul biqa'i ahabbu ila Allah, nínú gbogbo orílẹ̀ ayé níbo l'Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù, níbo l'Ọlọ́run bá fẹ́ràn jùlọ lórílẹ̀ ayé? Ànábì la adri hatta as'ala Jibril. Ànábì ní mi lè dọ́ Ọlọ́run o, àfi kí n bi Jibril, tó gbé tí n bá máa ń gbọ́dọ̀ sọ. Ìgbà tí Jibril wá bá Ànábì, Jibril ń bi Ànábì pé, Ànábì wá ń bi Jibril pé, ìwọ Jibril, ìbéèrè kan wá síwájú mi, wọ́n ní ààyè wo l'Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù lórí ilẹ̀ ayé? Ànábì wa sallallahu alaihi wasallam Jibril bẹ́ẹ̀, ó bi Jibril bẹ́ẹ̀. Jibril ní la adri hatta as'ala rabbi, èmi náà mọ̀ bẹ́ẹ̀, ń bi Ọlọ́run tó ní gbogbo ààyè pátá. Nígbà tí Jibril dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á sọ fún pé ahabbul biqa'i ilayya masajiduha, nínú gbogbo ààyè lórílẹ̀ ayé, ibi tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù ní masalasi. Ó mọ̀ pé nínú gbogbo orílẹ̀ ayé nísìn, ààyè tá a wà lọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ó lóore ju ààfin anybody lọ, ó lóore ju ilé ìgbafẹ́ wọ́n bá ní kíní kan kápẹ́, ó tún ju seven star hotel lọ, tí 15 star bá ń bẹ̀, nítorí kó wà ń bẹ̀ ní facilities, nítorí kó wà ń bẹ̀ ní nǹkan amenities. Mọ́ṣáláṣí tó jẹ́ pé eruku ni ló wà ń bẹ̀, ó wu Ọlọ́run ọba jà yẹn lọ. A jẹ́ pé nínú gbogbo orílẹ̀ ayé, Ọlọ́run ọba tún ní mọ́ṣáláṣí tí wọ́n yàtọ̀ nínú gbogbo mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí tá a wá ń lọ yìí, Ọlọ́run wá sálẹ̀ sọ́ọ̀tọ̀ tí í ṣe Alkaaba, Kaaba Mẹ́kà, tó jẹ́ pé ibẹ̀ ni Kaaba wà. Ìlú yìí Ọlọ́run bá ṣe ní ìlú ọ̀wọ̀, ìlú ẹ̀sà. Inú Al-Qur'anul Karim, Ọlọ́run bá ń sọ fún wa pé inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata. Ọlọ́run bá ní ilé àkọ́kọ́ tó ń ṣe àgbékalẹ̀ rẹ̀ fáwọn èèyàn pé tẹ́ bá kórajọ tẹ́ sìn mí lórílẹ̀, inú ilé gbogbo yẹn papọ̀ sáàyè kan ẹ̀sìn mi. Olúwa ní àkọ́kọ́ ọrú ẹ̀ tó ń gbé kalẹ̀ fáwọn èèyàn, òun náà lè tó ń bẹ ní Bàkátà. Bákà, gbogbo àwọn onímọ̀ wọn ní Mákà náà ní jẹ́ bẹ́ẹ̀. Èyí tí ń jẹ́ Bàkátà, òun náà ní ààyè tó jẹ́ pé ẹsẹ̀ tí máa ń rọ́ ń bẹ̀ girigiri, ẹsẹ̀ dá ń bẹ̀. Olúwa ní ilé tó jẹ́ pé ẹsẹ̀ ò kì í dá ń bẹ̀ tó wà nílùú Mákà, òun ní ilé àkọ́kọ́. Alukurani sọ eléyìí fún wa. Ó wá sọ fún wa náà pé Ànábì wa Ibrahim aleyhi salam, ìní Ọlọ́run ọba gba ọwọ́ lọ́lọ́run ọba pa aláṣẹ pé kó kọ́ ilé náà. Ọlọ́ba sọ eléyìí fún wa ní Suratul Hajj bí aya 26. Olúwa ní wa idh bawwa'na li Ibrahima makana al-bayt. Olúwa ní àwọ Ọlọ́run ọba, àwa la mọ̀ọ́mọ̀ pé a mọ ààyè tí Káàbọ̀ wà fánàbí wa Ibrahim. Olúwa ní alla tushrik bi shay'a wa tahhir baytiya lit-ta'ifina wal-qa'imin war-ruk'i sujud. So àyà yẹn bí tí mo fẹ́ lò ń bẹ̀ ní ṣókí báyìí, ó ní pé Mẹ́kà, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó máa ma pìyà máa yẹ yẹn. Ọlọ́run ọba sọ fún Ànábì Ibrahim pé màá kọ́lé kan wò, màá nílé kan táwọn èèyàn tí wọ́n ti wá máa sìn ní tí ó jẹ́lé àkọ́kọ́ o. Ìwọ Ibrahim ló kọ́ o. Ọ̀yá ìwọ Ibrahim, ń ní kó ní nǹkan ṣe nílùú Mẹ́kà. Ó wá fi ọmọ àtìyàwó gbogbo alámọ̀tán yẹn, ìtàn bí Mẹ́kà bó ṣe di Mẹ́kà, bó ṣe di ibi táwọn èèyàn ń gbé, bó ṣe dèlú fọkànbalẹ̀ látara pé Ànábì wa Ibrahim ó fi ọmọ àtìyàwó, ó fi wọ́n lọ́lẹ̀ síbẹ̀. Nígbà tó di pé Ànábì wa Ismail tójú bọ́, lọ́lọ́bọ̀ wa pa láṣẹ pé ààyè tí ọmọ àtìyàwó rẹ̀ wà, tó jẹ́ pé àwọn èèyàn náà ti wà pẹ̀lú wọn bẹ̀, wọ́n ti di onílùú. Gbogbo ẹni tí ó bá wọnú ìlú, àṣẹ wọn náà ni ó tún fi wọbẹ̀, àṣẹ wọn ni ó fi gbé bẹ̀. Olúwa ní ààyè yẹn, ibẹ̀ náà ní ilé Ọlọ́run ọba wà. Kí ló jẹ́ àmọ̀ pé Ọlọ́run ọba fi máa Ànábì wa Ibrahim ipe ààyè tí ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ tó fi wọ́n kalẹ̀ sí nínú ìtàn níjọ́sí, nígbà tó kó wọn kúrò ní Sham, ẹgbẹ́ ó lọ fi Hajar àti Ismail, ó fi wọ́n lọ́lẹ̀ sílùú Maka. Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́, kò sí tí wọ́n jẹ, tí wọ́n mú dání bá ti tán, kò sí tí wọ́n mú, tómi tí wọ́n gbé dání bá ti tán. Ìyàwó wa ń sọ fọ́kọ rẹ̀ yìí pé ila man takiluna, ìwọ kọ́ wa ló ń lọ yìí, Maka sí Sham jìnnà, ta ló fẹ́ fi wálẹ̀ fún? Wọ́n ní Ànábì wa Ibrahim ò dáhùn.
Nígbà tó wá di àyè kan, ìyàwó rẹ̀ wá ń sọ pé Allahu amaraka bihada, sọ́lọ́ ló ní kó fi wálẹ̀ sírù ìlú báyìí. Ẹni tó bá ti dé Mákà rí, èyàn ó rí i pé àánú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tọ́lọ́run bá fi sí nǹkan, gbogbo tó ti dòkú ó sì dààyè látara ìkẹ́ Ọlọ́run. Ìlú Mẹ́kà, irú ìlú yẹn, òkú ni, òkú ìlú ni, torí pé kò sí nǹkan kan tó jẹ́ nǹkan àgbáyé gbádùn bẹ́ẹ̀. Kó wá di pé Ànábì Ibrahim wá fi ọmọ àtìyàwó wá fi sírù ìlú yẹn. Ìyàwó wá sọ pé ta ló fi wálẹ̀ fún? Ìyàwó wa ń bí léèrè nígbà tí ó dáhùn pé Allahu amaraka bi hadha, Ànábì Ọlọ́run ní ọ́, sọ́lọ́n ló ní kó ṣe bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Ìyàwó wa sọ pé idhan la yudayyi'una, tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba tó wáyé pọ̀ ló ní kó fi wálẹ̀ bẹ́ẹ̀ o, Ọlọ́run ọba ò ní já ara rẹ̀, Ọlọ́run má jẹ́ ní kankan wa náà rà rẹ̀. Àánú wa ṣe Ànábì wa Ibrahim. Ayé Al-Qur'ani ni o, ẹni tí mo fẹ́ ké yìí o. Wọ́n ní nígbà tó wá dé àyè kan pẹ̀lú ìbànújẹ́, ó wá ń bí Ọlọ́run ọba ìpè Rabbana inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in inda baytikal muharram. Ó ní wọ́n Ọlọ́run ọba, mo wá fi lọ́lẹ̀ ọmọ àtìyàwó, mo wá fi ibùgbé wọn, mo wá fi wọ́n sí ìletò yìí, mo wá fi wọ́n biwadin ghayri dhi zar'in, ibi tó jẹ́ yí pé ẹ̀gbẹ́ òkè kan tó jẹ́ yí pé kò sí nǹkan kan tó lè wù ń bẹ̀, inda baytikal muharram. Níjọ́ náà lọ́hùn, ọmọ ọwọ́ ní Ismail wà, ọ wá ní nítòsí ilé rẹ̀, ilé alápọ̀nlé ni. Ó fi hàn pé ìjọ tó wá fi wọ́n lọ́lẹ̀ síbẹ̀ yẹn, Ọlọ́run ti fi mọ̀ pé tó bá padà yá, ilé òun ó wù ń bẹ̀. Ilé yẹn náà, Ànábì wa Ibrahim ló wá kọ́ nígbà tó kọ́ tán níjọ́ náà lọ́hùn. Ìtàn sọ pé ó wá gẹ́gẹ́ bí Abdullahi ibn Abbas gẹ́gẹ́ bó ṣe mú wá nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ Al-Imam Bukhari. Wọ́n ní ìgbà tó wá padà síbẹ̀, tó jẹ́ pé ibẹ̀ ti dìlú tí wọ́n ti ń ṣayé látara àdúrà Ànábì Ibrahim tọ́lọ́ ń gbà tó ní Rabbana, ìwọ Olúwa mi, ìwọ Olúwa wa, inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in. Ọmọ àtìyàwó mo wá fi wọ́n gúnlẹ̀ sí ẹ̀bá òkè kan tó jẹ́ pé ghayri dhi zar'in, kò sí tí wọ́n lè gbìn bẹ̀ tí ó wù, torí pé kò sómi, kò sílé ọlọ́ràá, inda baytikal muharram. Ṣùgbọ́n ibẹ̀ ni yóò jẹ́ tòsí ilé ìwọ Ọlọ́run ọba. Wọn ni Rabbana liyuqimu ssalah. Ìwọ Ọlọ́run ọba, mo mọ̀ pé nígbẹ̀yìn gbẹ́yìn mo lè máa jọ́sìn fún Ọlọ́run ọba láàyè yìí. Wọn ni faj'al af'idata minan nasi tahwi ilayhim. Ó ní wọ Ọlọ́run, bí ibi ṣe jẹ́ aṣálẹ̀ tó, ó ní wọ Ọlọ́run, jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn kó máa wà ń bẹ̀ ní gbogbo ọ̀dà. Warzuqhum mina thamarat. Ọlọ́run ọba, oníranrin èso àjẹsẹ̀mí, àjẹsára, àjẹlálàáfíà, Ọlọ́run máa bá ní ṣe fún wọn. Ọlọ́run bá ṣe bí àbí òṣè bẹ́ẹ̀. Gbogbo nǹkan mèremère tí wọ́n ń ṣe ń lé ayé ilẹ̀ bá Mákà ní dáadáa. Ìta lè jẹ ní Nàìjíríà tó jẹ́ pé a lè sọ pé àwùjọ Nàìjíríà àwùjọ àgbẹ̀ ni, àwùjọ ọ̀gbìn ni. Tó ń ti bẹ́ẹ̀ níta torí Mákà ní nǹkan ọ̀gbìn, àwọn nǹkan tó sara lóore tó wúlò ju ìta rí Nàìjíríà lọ ni. Àdúrà ló gbà. So ìtàn sọ pé gbà tí Ànábì Ibrahim wá kọ́lé yẹn tán, Ọlọ́run wá sọ fún pé wà adhin fi nnasi bil hajj, pé àwọn èèyàn kéde pé àwọn èèyàn kan máa bọ̀ wá sí hajj, kan máa ní èròǹgbà pé àwọn ò wálé yìí láti wá jọ́sìn fọlọ́run ọba. Olúwa ní ya'tuka rijalan wa ala kulli damirin ya'tina min kulli fajjin amiq. Olúwa ní gbogbo wọn wọ́n máa wá, àwọn tí wọ́n máa rinṣẹ̀ wọ́n máa rinṣẹ̀ wá, àwọn tí wọ́n máa gun nǹkan wá wọ́n máa gun nǹkan wá, àwọn tí wọ́n wà níbi tó jìnnà túnú túnú wọ́n máa wá. Wọ́n ní Ànábì wa Ibrahim gbàtọ́lọ́run sọ báyìí fún ó wá ń sọ pé ya Rabb, ìwọ Ọlọ́run ọba mi, man yablugh sawti, man yablugh sawti aw man yuballigh sawti. Ìwọ Ọlọ́run, bíbá tí wọ́n sọ pé mélòó lohùn mi, mélòó lára mi, mélòó lára mi, ó ní kí n kéde fún gbogbo ayé, ohùn mi ò lè kárí gbogbo ayé. Àbí ìwọ Ọlọ́run ọba, ta ni ó bá ń gbé ohùn yìí káàkiri gbogbo ayé? Èmi wà níbí, mélòó náà gbogbo ẹni tó wà nínú ìlú yìí lónìí? Ó wá ní kí n kéde, kí wá ṣe ìkéde ìlú yìí nìkan, ìkéde gbogbo ayé. Ó ní bóòlù ohùn mi ó sì kárí ayé. Abdullahi ibn Abbas ó ní Ọlọ́run ọba sọ fún yín pé náàdì wa alayna albalag, náàdì wa alayna albalag.
Ìwọ kéde bá a ṣe ní kó kéde pé ẹ̀yin èèyàn, Ọlọ́ni ẹ máa bọ̀ Mọ́kà o, Ọlọ́ni ẹ wá ṣe ájì o. Ó ní kéde, wa alayna albalag, bí ó ṣe dé ti gbogbo ayé, àwọn Ọlọ́run bó máa subhanahu wa ta'ala. Wọ́n ní Ànábì wa Ibrahim ó wá kéde pé ayyuhan nas, ẹ̀yin èèyàn, inna rabbakum qad ittakhadha bayta. Ọba tó ní yín, tó ní mí, ọba tó nílé ayé àti gbogbo tí bẹ́ẹ̀, ọba tó yẹ ká máa jọ́sìn fún, Ọlọ́run ọba ó ti fi ilé kan, ó ti fi síbí o, ó ti ní kí n kọ́lé kan síbí o. Gbogbo ẹ̀yin ayé, Ọlọ́run ní kẹ́ ẹ máa bọ̀ ń bẹ́ o. Nínú ìtàn wọn sọ fún wa wípé gbogbo òkè tí ń bẹ láyé níjọ́ náà lọ́hùn, Ọlọ́run sì pàṣẹ fún gbogbo àwọn òkè pé kí wọ́n lọlẹ̀ pátá, kí wọ́n parẹ́ mọ́lẹ̀. Òkè sì parẹ́ mọ́lẹ̀. Wọ́n ní gbogbo ẹni tí ó lọ Mákà níjọ́ náà lọ́hùn, ó wọ́n sọ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik. Ìtàn tí mo ń sọ yìí, Ànábì wa Muhammad kò ló sọ bó fẹ́ mọ́kù kankan nínú àwọn àfọwọ́ ní mímà tí wọ́n sọ nípa bí Mákà ṣe di Mákà, bí Kaaba ṣe di Kaaba, tí wọn ò ní fi Asaru Ibn Abbas àti Qatada ìjẹ́rìí, nítorí pé ìtàn yẹn ó ń jẹ́ bí àlàyé sí, ó ń jẹ́ bí àlàyé fún tọ́lọ́run bá sọ fún wa. Kò dẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ pé yóò sọ pé ebe rí pé lè taka al-Qur'an, ebe rí pé tako sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sọlá àwọn afáwọ́ sọ pé talaqat al-a'immatu bil qabul, àwọn afá àwọn gbà wọlé pé tọ́ bọ́sẹ̀ narètì ẹ jẹ́ ká máa narètì ẹ bẹ́ẹ̀, ká fi najú, ká fi lè máa mú àlàyé wá lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba nípa Kaaba, nípa Maka. Ibi tí mo lọ ń bẹ̀ ni pé Ànábì Ibrahim wá pèpè. Nígbà tó pèpè, wọ́n ní jọ́nà lọ́hùn, gbogbo ẹni tí ó bá lọ Maka, gbogbo wọn pátá ní sọ gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik Allahumma labbaik. Gbólóhùn labbaik Allahumma labbaik, ìtumọ̀ rẹ̀ náà ni pé mò ń jẹ́ pé ìwọ Ọlọ́run ọba, mò ń jẹ́ pé ìwọ Ọlọ́run ọba. Ló fi jẹ́ pé oríire ńlá ńlá ni kọ́lọ́run ọba kó káàyàn kúnnú àwọn tí ó jẹ́ pé yẹn. Nínú níta abálẹ́nu àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n gbà wípé ìpè lọ sí Maka, wọ́n ní pè mẹ́ta ni. Wọ́n nìkan ìpè Ànábì wa Ibrahim, wọ́n ní kejì ìpè Àsàráìlù, wọ́n ní pé ìpè ẹlẹ́ẹ̀kẹta ìpè Ṣaitan. Èyí tó ń gbà kó jẹ́ pé Ṣaitan ni pé tí wọ́n bá ti Mọ́kà dé, gbogbo tó jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ tó bá tún ń ṣe, wọ́n ní a jẹ́ pé kò jẹ́ pé Ọlọ́run, ìpè èṣù ló jẹ́. Wọ́n gbà pé ẹni tó bá dé tó wá kú, ìpè Àsàráìlù ló jẹ́. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé ìgbà tó ti Mọ́kà dé, ẹ̀sìn rẹ̀ dáa ju bí ó ti wà kó tó lọ Mọ́kà lọ, ìpè Ànábì Ibrahim ló jẹ́. Ṣẹ́rí ìpè títí Àsàráìlù àti ti Ṣètọ́ni ìmọ̀ ń pa rẹ̀, ṣùgbọ́n ìpè Ànábì Ibrahim yẹn, a lè sọ pé yẹn lẹ́rìí, nítorí pé Ànábì sọ pé, Ànábì Ibrahim sọ pé ayu annas inna rabbakum qad ittakhadha baytan fahujjuhu. Ẹ̀yin èèyàn, Ọlọ́run ti fi ilé kan kalẹ̀ sí Mákà o, ibẹ̀lẹ̀ tí wàá parí ẹ̀sìn yìí o, tẹ̀sìn yìí ó fi pé o, fẹ́ntọ́lọ́n bá fún ní àǹfààní bẹ́ẹ̀ o. Lọ́fi jẹ́ pé Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní alhujjaju wal ummaru wafdu Allah. Ànábì ní àwọn alálàájì àti àwọn tí wọ́n ń lọ ṣe umra, gbogbo alálàájì àti gbogbo oní umra. Irú ìran ájì táwa fẹ́ ṣe, ájì tó jẹ́ pé a ṣe umra ká tó ṣe ájì. Ànábì gbogbo alálàájì, gbogbo oní umra, wafdullah. Ànábì ní àlejò Ọlọ́run ni wọn, ikọ̀ Ọlọ́run ni wọn, àwọn tọ́lọ̀ ń ránṣẹ́ pè ní wafdu Allah. Ẹ̀rí pé orílẹ̀-èdè Saudi Arabia, wọ́n ní àlàjẹ́ kan tí wọ́n máa ń fi pe gbogbo alálàájì, wọ́n pè wọ́n ní duyufu Rahman, duyufu arrahman, àwọn àlejò Ọlọ́run. Ànábì ní alhujjaju wal ummar, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ájì pátá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe umra, wafdu Allah, àlejò Allah ní ikọ̀ tọ́lọ́wọ́n bá ránṣẹ́ sí kékeré máa bọ̀ ní. Ànábì ní da'ahum fa'ajabuhum, Ọlọ́run pè wọ́n ló jẹ́ wọn lè wá. Ẹni tọ́lọ́run bá pè tó bá lówó kò ní lè dán. Ẹni tọ́lọ́run bá pè, wàláhì, Ọlọ́run bò ní fún lálàáfíà tí ó fi lọ. Ànábì ní da'ahum fa'ajabuhum, Ọlọ́run pè wọ́n, wọ́n dọ́lọ́run lóhùn. Ó ní fasa'aluhu wa fa'atahum.
Gbogbo nǹkan bá wá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣe tán àti fún wa. Allahu Akbar. Sórí ire ńlá ńlá ni pé ká sọ yí pé ẹ jẹ́ kí n gbé láti ọ̀dọ̀ ọrú Abu Sumaya, ká sọ pé inú fámílì Abu Sumaya ní ìsìn Abu Sumaya ṣe ẹ̀ ń lọ àjẹ ọdún yìí, mo fẹ́ kẹ́ dáhùn ni o, àwọn làwọn lọ. So oríire ńlá ńlá ni pé inú fámílì wọn bá ṣe pọ̀ tó yẹn, àti nuclear àti extended family, nílé ìyá nílé bàbá, kan wá sọ pé Abu Sumaya wà nínú àwọn tí ń lọ. Oríire ńlá ńlá ni fún ẹnì kọ̀ọ̀kan wa náà wípé inú fámílì wa o, Ọlọ́run bá sọ pé ẹ̀yin ẹ máa bọ̀. Ló fi jẹ́ pé ṣe rí ọ̀rọ̀ hajj, ọ̀rọ̀ umra, ó kọjá pé ẹni tó bá ní láárí pé kí ni lọ sí ń bẹ̀ lọ́dọọdún, tí kò sí nǹkan mi tí ó fowó sí ni. Wọ́n ní ẹ jẹ́ ká wò báyìí, tí president Nàìjíríà tó bá sọ fẹ́ nìkan yìí pé màá fẹ́ kó wá máa gbatẹ́gùn pẹ̀lú mi ní gbogbo weekend ní Aso Villa, mo dẹ̀ ti ṣètò, mo ti pínyàmọ́ gbogbo ètò bí wọ́n ṣe gbé ọ ní airport, àwọn tí wọ́n tó yẹ pé tó bá ti dá Àbújá, àwọn tí wọ́n pàdé rẹ̀, ẹ dákun, ta ni ó miss weekend yẹn nu wa? Walillahi al-mathalul a'la. Ẹ jẹ́ ká wá gbé sínú ìrònú wa, ìrònú tó dáa pé Ọlọ́run ọba sọ pé èmi ni mo ní kó wá, èmi ni mo ní kó wá. Nínú kéwú tí àwọn ustaz gbà fún mi nígbà tí mo tẹ̀sí wọn lẹ́gbẹ̀ẹ́, tí mo ní tẹ́ ẹ̀ bá ti jókòó mi ò ní jókòó, wọ́n ní ṣé ẹ rántí pé ànábì sọ fún Ubayy ibn Ka'b pé ka Kùránì fún mi? Ẹ rí pé nǹkan yẹn nǹkan oríire ni. Ubayy ibn Ka'b, ànábì lọ bá, ànábì ní inna Allaha amarani an aqra alayk, Ọlọ́run bá pa mí láṣẹ wípé kí mi ànábì ké Kùránì fún ọ. Arákùnrin yẹn wá mọ iye sábẹ́ mọ iye pé ó ní asamẹ́ni Allah, ìwọ Muhammad, tí Ọlọ́run ọba ní tó bá pàdé ẹnìkan nú àwọn ọmọlẹ́yìn rẹ̀ kó ké Kùránì fún, àbọ́lọ́ mọ̀ọ́mọ̀ dákọ̀ mi. Ànábì ní Ọlọ́run dákọ̀ rí ọ ni, ó dákọ̀ rẹ pé ìwọ Ubayyu kí n ka Kùránì fún ọ. Inú rẹ̀ wá dùn, ara ẹ̀ yá. Ló fi jẹ́ pé gbogbo ẹni tí ó bá ké Kùránì lénìí ní àsìkò tá a wà yìí, tó yẹ pé kíké tó wá ké o yóò wá súnmọ́ tànàbí, yóò ní nǹkan bá ṣe pẹ̀lú bá nàbí ṣe ké. Àwọn àfọ onímọ̀ wọ́n ní kò sí gbogbo àsàníìd, gbogbo pé mo máa ké lọ́tún, mo máa ké lọ́sì, gbogbo ẹ padà sọ́dọ̀ Ubayy ibn Ka'b. Àlùbáríkà kí ni? Àlùbáríkà pé Ọlọ́run sọ pé kọ́ ilé, Ọlọ́run bá máa dákọ rẹ̀ nítorí pé ó fẹ́ kó soríire, ó fẹ́ kó sàlùbáríkà. Àwọn sàábé tán bá gbọ́ pé Ọlọ́run sọ pé èmi ó dákọ̀ mi sí nǹkan dáadáa, inú wọn máa ń dùn, wọ́n máa ń fọ́, wọ́n máa ń kún fáyọ̀. Sàábé kan jọ kan, Ànábì sọ fún pé inna fika khullatayn, Ànábì ní o ní ìṣesí méjì, inna fika khaslatayn, o níwà méjì kan tó jẹ́ pé yuhibbuhuma Allah, tọ́lọ̀ ń bá fi sára ẹrú, nítorí máa ń wu Ọlọ́run lára ẹrú. Ọlọ́run náà ló ṣe orí yẹn fẹ́ rú, nítorí wọ́n á máa ń wu Ọlọ́run lára ẹrú, a máa jẹ́ kí Ọlọ́run ọba kó tún nífẹ̀ẹ́ ẹrú yẹn jù bẹ́ẹ̀ ju àwọn yòókù lọ. Wọ́n ní sàábé yẹn wá béèrè kí ni wà méjèèjì? Ànábì ní al-hilm wal-anat. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ọba ṣe é ní ẹni tó jẹ́ pé ó láròjinlẹ̀, ó nílàákàyè, èyí kan ṣe nǹkan jàùjàù, èyí ṣe nǹkan jàùjàù. Àwọn onímọ̀ wọn ní al-hilm yáni al-aql, ó máa ń ronú kó tó sọ̀rọ̀, ó máa ń ronú kó tó ṣe, ó láròjinlẹ̀, wal-anat, ara rẹ̀ sì balẹ̀. Yín tí máa ń bí balẹ̀ ara, òun náà láròjinlẹ̀. Ànábì ní tọ́lọ́run bá fi méjèèjì sára ẹrú, Ọlọ́run ọba tún máa jẹ́ kí ó tún máa jẹ́ kí ẹrú wu Ọlọ́run ọba, Ọlọ́run ọba tún máa ń nífẹ̀ẹ́ ẹrú bẹ́ẹ̀ sí. Wọ́n ní sábẹ́ yẹn wá sọ wípé méjèèjì sọ́lọ́ ń fi sí mi lára ni àbí mo kọ́? Ànábì ní Ọlọ́run fi sí ọ lára ni. Ó ní alhamdulillah alladhi ja'ala fiyya khaslatayni yuhibbuhuma Allahu wa rasuluhu. Mo nífẹ̀ẹ́ pé èmi nínú gbogbo ayé, ọlọ́mọ àmà sàdáyẹrí mi fún ìwà ayáyì méjì. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ mẹ́? Irú báwọn sàábé yìí bọ́kàn wọn ṣe rí ló yẹ kọ́kàn gbogbo wa tá à ń lọ náà ò rí ike Ọlọ́run ọba subhanahu wa ta'ala Ìlú mọ̀ọ́mọ̀ ṣàwáyàn nínú gbogbo ayé. So eléyìí ó yẹ kó jẹ́ ìwúrí fún wa, ó yẹ kó jẹ́ ìdùnnú fún wa. Tó bá jẹ́ ìwúrí fún wa, tó bá jẹ́ ìdùnnú fún wa, kí wá ní tó yẹ ká mú bẹ̀? Ní tó yẹ ká mú bẹ̀ ni pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn tẹ́ bá wo àwọn èèyàn nísìn afẹ́ akọ̀, tá a bá ní ẹ̀yin èèyàn ẹ má fìlú lẹ̀ mọ́, wọ́n ní àfà ẹ̀rọ pé gbogbo èèyàn ní ó lẹ́mìí, gbogbo èèyàn lẹ́mí ẹ̀yí bíi tiyín ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń fìlú lẹ̀ inú ó kọ́kọ́ lọ sí interview. Ẹ imagine kéèyàn ní interview pẹ̀lú iléeṣẹ́ ńlá kan, àbí fẹ́ lọ ṣe interview láti lọ gba visa. Ẹ wo bí ó ṣe compose rẹ̀, ẹ wo orú ẹ̀kọ́ ẹlòmíì ò ní sùn tó bá kọ̀la. Bẹ́ẹ̀ náà ọba tá à ń lọ pàdé, Rabbul Alamin, ọba gbogbo ayé, ó yẹ ká ní ìgbìyànjú, ó yẹ ká ní ìsèǹpa lórí bá a ṣe pàdé ọba tó ní ká wà yẹn, tó fi jẹ́ pé ìgbà tá a bá pàdé rẹ̀, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó yọ́nú sí wa, ìta bá wa ń fẹ́ yóò lè fi lé wa lọ́wọ́. Nítorí Ọlọ́run bá ní ká wá sí Maka, ó ní liyashhadu manafi'a lahum. Olúwa ní gbogbo tí ó jẹ́ àǹfààní fún wa kan lè fojú gan ní ẹ̀ báyìí. Ṣàmì pé nǹkan mi tó lè jóore fún yàn, wọn a máa báyàn mú wa, ṣùgbọ́n èyí tán báyàn mú wa òun kò dàbí èyí tó jẹ́ pé yàn wà ń bẹ̀ gan wọ́n fi léyàn lọ. Olúwa ní ibi tá a ti pín oore, in tí ó jẹ́ àǹfààní ayé àti àlùkìyámọ̀ fún wọn kan lè wà ń bi tí wọ́n ti gbà á, káwọn náà lè jẹ́ kan nínú ẹni tó jẹ́ pé yóò fojú gan ní àǹfààní tọ́lọ́ máa ń ṣe fẹ́ tó bá wá sí Mákà láǹfààní tayé àti àlùkìyámọ̀. Tá a bá wá ń lọ pàdé Ọlọ́run ọba, kí ló yẹ ká fi lọ pàdé Ọlọ́run ọba? Nǹkan àkọ́kọ́ jama wa náà ni al-ikhlas. Ọba tá à ń lọ pàdé yẹn, kó má sí nǹkan kan lẹ́mìí wa jọ Ọlọ́run ọba yẹn lọ. Anas bin Malik radiyallahu anhu, ó ní Anabi wa sallallahu alayhi wa sallam, nígbà tí anabi wa lórí nǹkan ọ̀gùn rẹ̀ tán, tá anabi balance lórí nǹkan ọ̀gùn rẹ̀, anabi ní Allahumma umratan la riya'a fiha wala sum'a. Ìwọ Ọlọ́run ọba, umra ilé ajé ilé kìí ti sikari mi o. Gbogbo wa tá a bá sọ́ra ájì tá ń lọ yìí, fóònù wa yìí láàmú ṣe ájì fún kìí sọ Ọlọ́run. Ẹja sọ́ra o. Ọlọ́run ọba ló pè wá o, fóònù kan ló pè wá o. Ọlọ́run ọba ló pè wá o, social media kọ́ ló pè wá o. Ọlọ́run ọba ló pè wá o, status wa ní WhatsApp kọ́ ló pè wá o. Gbogbo ń tá a máa ṣe, Ọlọ́run ọba subhanahu wa ta'ala nìkan ló gbọdọ̀ wà lórí àníyàn wa. Kò gbọdọ̀ jẹ́ tayé o, kò gbọdọ̀ jẹ́ ti ṣe kárí mi o, kò gbọdọ̀ jẹ́ ti fáàrí o. Owó tá a fẹ́ lọ ná, wàhálà tá a dẹ̀ ṣe tá a bá dọ̀hún, ó pọ̀ ju kéèyàn fi ṣe fáàrí kó fi ṣe kárí mi lọ o. Kò gbọdọ̀ jẹ́ pé a wà á délé a sọ pé sọ ọmọ pé mo lọ Mọ́kà ló fi pè mí lálàájì ni. Mo ní afẹ́ akọ̀ bá a bá tiẹ̀ sọ fáwọn èèyàn pé kò sínú súnà Ànábì wa Muhammad kéèyàn ti Mẹ́kà dé ká máa pè lálàájì, ká máa pè lálàájá. Ànábì ṣe ájì, wọn pè lálàájì. Àwọn sábẹ́ ṣe ájì, wọn pè wọ́n lálàájì. Wa khairul hadi hadi Muhammad. Torí pé ìrun tá à ń kí lẹ́ẹ̀márùn lójúmọ́, àìpèrà wa ní àfúnra wa lálàjẹ́ ká máa sọ pé kírun kírun. A sì ní yọ zaka. Ẹni tó yọ zaka kò ní bọ́ síta kó ní lọ́dún yìí tí ó fi dọdún tí ń bọ̀, ẹ máa pè mí ní mùsẹ́kì olùyọ zaka. Nígbà ó jẹ́ kórígun márààrún náà lórígun ẹ̀sìn, èwo ń bẹ̀ la fi ń ṣe fáàrí? Ṣé tíyàn bá bọ́ta ní ẹ̀sìn tó bá ní èmi gbàwẹ̀ gbàwẹ̀ ni mí, kí ni ìtumọ̀ rẹ̀? Á sọ pé ṣe á rí mi ni sáà ní sọ bẹ́ẹ̀. Tẹ́nìkan èmi tẹ́ ń wò yìí, wọ́n wá sọ pé àwọn bàbá wa tá a fẹ́ pè nísìnyí, àwọn náà ni bàbá wa Suleiman. Ó ní Aláàjì wa Suleiman. Ó sì jẹ́ pé ájì nìkan ló mú tó sọ pé kírun kírun wa Suleiman. Ló fi jẹ́ pé tá a bá gbọ́ nígbà míì ṣe rí àwọn àfáà náà ní máa bá táwọn àfáà ń sọ jẹ́. Nígbà tí nǹkan bá fẹ́ sọ ní ìsìn pé o kò sí tó burúkú pé yàrá Aláàjì o, ọ̀kan nínú àwọn àfáà orúkọ rẹ̀ ní Ibn al-Hajj, ọmọ Aláàjì. Nísinsìnyí ẹ̀rí nù. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan kan yé wa bí ọ̀rọ̀ òṣèlú náà ni, bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ wí, ẹni tí ó ṣòṣèlú ó ṣòṣèlú. So kò ní nídìí pé káàfáà tó dúró déédéé kó tó ẹ̀ṣẹ̀ máa wá kín olóṣèlú lẹ́yìn. Bẹ́ẹ̀ wulẹ̀ kín wọn lẹ́yìn, wọ́n ti máa tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ bá sì kí wọn lẹ́yìn, ẹ má kí wọn lẹ́yìn ló kọ ọ̀rọ̀ Ọlọ́run, ló kọ ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, because tinú ọmọ lọmọ òwúlẹ̀ ṣe. Yorùbá sọ yí pé tọwọ́ ọmọ lèèyàn lè gbà, èèyàn lè gba tinú ọmọ.
Àbí iṣẹ́ olóṣèlú kan tó wá mọ́sálásí kan rí, táwọn ni ẹkọ́ mọ́sálásí wá o, torí pé ẹ̀ tí ń ṣòṣèlú o. Ṣùgbọ́n tá bá tó wọ́n sọ fún pé òṣèlú tẹ̀ ń ṣe yìí tọ́lọ́n tànẹ́bì ni ọ wọlé bẹ́ẹ̀, ìyẹn ẹ̀tún kanrin mọ́ wọn lápá ni, wọn ò ní gbọ́rọ̀ mọ́. Káàfó odó síbi tọ́lọ́n kó máa fún olóṣèlú, kó máa fún ní wàásù, ibẹ̀ yẹn ló sèèvù jù. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá sọ yàn pé ẹ má kan yín o, ẹni tí ó kan yín ó kan yín o, ẹ má pè yàn lálàájì o, wọn ó pẹ̀lú mi lálàájì kódà tí ò wú. Nísìn àná mi, Ọlọ́run jẹ́ kí n rí wọn pẹ́. Tí wọ́n bá fẹ́ pè mí, wọ́n ní Aláàjì, wọ́n ní mọ́mì, wọ́n ní ìwọ ló mà lọ́dọ̀ tèmi Aláàjì ni. Wọ́n ní ebi ẹ̀ mọ́ ń pàbọ̀ Ahmad tẹ̀lé, wọ́n ní ọ̀dà Aláàjì ní màá pè ní ẹ̀sìn sẹ́mọ̀ pé yùn kìí ṣẹ̀bi mi báwọn. Ẹlòmíì fẹ́ ó kọ̀, wọ́n ò wulẹ̀ pè lálàájì. Èwo làbúrò àwọn máa justify rẹ̀? Ṣé èyí tí wọ́n pè wá tí ò sọ́kàn wá ń bẹ̀ yẹn, tí ò sẹ́mi wá ń bẹ̀ yẹn, kò ní ní ìlapa kankan lórí ẹ̀mí wa, ó dẹ̀ lè má jẹ́ sábà bí àkóbá fún wa. Ibi tí mo ti lọ ó ní pé tá a bá dọ̀hún, wọ́n máa tọ́ wa sọ́nà. Nínú tọ́sọ́nà tó fa náà ni pé ẹ má jẹ́ ká fi ṣe kárí mi, ẹ má jẹ́ ká fi àlẹ́ àwò, ẹ má jẹ́ ká fi ba iṣẹ́ wa jẹ́. Anabi wa sallallahu alayhi wa alihi wa sallama, anabi ni ọlọ́ba fi anagna shuraka yani shirk, man amila amalan ashraka fi ma'i ghayri taraktu wa shirka. Ọlọ́ba ní òun Ọlọ́run ọba, òun pọ̀, òun tóbi, òun bá bàrà dúkùn ní ká ṣe nǹkan ká tún á lọ nǹkan míì mọ́tò ń lọ. In tí ń bá ti ní kẹ́ ṣe, ànábì ní sọ fún wa kọ́lọ́run sọ bẹ́ẹ̀ o, tẹ́ ẹ bá ti lérò ń gbà míì lọ́kàn tó yàtọ̀ sí tèmi Ọlọ́run ọba, àtẹ̀yìn àti tẹ́ ẹ ṣe yẹn, Olúwa ni màá kọ̀ yìí tì, Ọlọ́run má kọ̀ wá tì o. So in tá a fẹ́ ṣe káfílẹ̀ ráàánú Ọlọ́run ọba, tá a fẹ́ ráàánú rẹ̀ kó tún wá pa wá tì, ṣe kárí mi ní gbogbo ọ̀nà tó pín sí, ẹ jẹ́ ká jìnnà sí. Bákan náà ká gbìyànjú ìpayọ Ọlọ́run ọba, ká pa òfin mọ́, gbogbo òfin hajj àgbọ̀dọ̀ pamọ́. Ọlọ́run ọba là ń lọ bá. Nínú túmọ̀ labbaika Allahumma labbaik, ìtumọ̀ rẹ̀ pọ̀. Ọ̀kan nínú ẹ̀ ni pé labbaika, àwọn afáfẹ́ ìtumọ̀ labbaika àkọ́kọ́ bẹ̀ ni ijabatan ba'da ijaba. Ìwọ Ọlọ́run, mọ̀ ń jẹ́ pé rẹ̀ ó ti pè mí, mo ti dé. Ìtumọ̀ kanu nínú rẹ̀ náà ni pé tán bá pé labba bi makan, ìtumọ̀ rẹ̀ náà ni pé ta'atan ba'da ta'a. Ìwọ Ọlọ́run, bọ́ ọ bá ṣe ní ká ṣe láti ṣe, bọ́ ọ bá ní akúrú akúrú, bọ́ ọ bá ní asùn asùn. Ní Muzdalifa ní 2019, a wà ní Muzdalifa. Ìkan nínú àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ pé àtúnjọ́ lọ lọ́dún yìí náà ni, ìgbà tí wọ́n dé Muzdalifa, wọ́n wá ń bi àwọn tán jọ wọ́n bẹ̀ pé bàbá síbi tá a máa sùn ní, táwọn bá sì respect èèyàn tán, bàbá ni wọ́n kúrò, bàbá síbi la máa sùn ní? À wọ́n ní ibẹ̀ lásùn. Ó wá ṣe dédé ìgbà táwọn àtọmọ táwọn àti ìkejì wọn, torí pé ìbejì ni wọn, pé bàbá wo bí tí mo sùn lábẹ́ bíríìjì, nínú òkúta, nínú eruku. Àwọn méjèèjì sì jọ ń kànú ara wọn. Nígbà tá a dé Nàìjíríà, tá a wá ń sọ mọ́ra wọn, mo ní chairman ọlọ́ọ̀bá náà ló tó bẹ́ẹ̀. Bí mo ṣe wà ní nísìn, kẹ́nìkan sọ pé tí n bá fẹ́ fẹ́yàwó, tí n bá fẹ́ fọ́mọ kan o, màá mẹ́mù, ìní mẹ́mù, ìní mẹ́mù kankan mọ́. Bí mo ṣe wà yìí, ń lọ fẹ́yàwó bò mí. Ṣùgbọ́n adé Mẹ́kà, ọlọ́ọ̀bá ní nínú tí màá fi gbàṣẹ yín, gbogbo yín ẹ lọ dúró, ẹ lọ wọ ara ro síbẹ̀ yẹn kí lè òfin má. Ta ló tó bẹ́ẹ̀? Onílé ọlọ́nà. Téèyàn bá lo class pé òun pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá fò kọjá ní Muzdalifa, tó bá lọ jó, tó bá lọ Mínà, àbí tó lọ tẹ́lẹ̀, iṣẹ́ rẹ̀ ò pé. Bẹ́ẹ̀ ni ẹbí ẹ̀kọ́, iṣẹ́ rẹ̀ ò pé. Ṣùgbọ́n tó ń tọ́lá tó ń tipò, ọlọ́ba ní lóòrùn mọ́júmọ́ ọjọ́ ọdún yìí o, gbogbo yín, àtolówó, àtolórí, àtẹlẹ̀mù, gbogbo yín ẹ̀sùn kalẹ̀ ń bẹ̀ kí lè òfin ma. Ta ló tó bẹ́ẹ̀? Ìtumọ̀ làbáyíkà nìyẹn, ta'atan ba'da ta'a. Ìwọ Ọlọ́run, bó bá ṣe ní ká ṣe, àní tayọ tó ní àṣẹ. Ibi tó bá ní ká dúró sí, ibẹ̀ ládùú sí. Ibi tó bá ti ní àmì, ibẹ̀ láti ibẹ̀ lámì. Tó bá ní àmọ́ mi àní mìíràn. Ẹ mọ́ ẹgbọ́ làbáyíkà yìí. Inshallah, tá a bá dé Mákà, a tún sọ túmọ̀ míì nípa làbáyíkà tó gbẹ lọ. Gbogbo tí làbáyíkà ń túmọ̀ sí, ní tó ń túmọ̀ sí ni pé ìtẹ̀lé tọlọ́run, ìjúra ẹni lẹ̀ fọlọ́run, ìpayọ̀ Ọlọ́run ọba.
Gbogbo tó jẹ mọ́ òfin iṣẹ́, ká gbìyànjú tán bá ti ń kà fún wa, ká gbìyànjú pé à ń tẹ̀lé. Bákan náà, nínú tó ṣe pàtàkì, gbogbo àwọn tá ń lọ, alwasiyya. Ní tó ń pè ní alwasiyya, òun ni àsọọ́lẹ̀ èyí tó jẹ́ pé ó pàtàkì tó yẹ ká sọ fáwọn ará ilé lára àpalẹ̀mọ́ fún hajj ni o. Anabi wa sallallahu alaihi wasallam, anabi ní kò lẹ́tọ̀ọ́ kẹ́nìkan sunrun ọjọ́ 2 lahu shay'un yusi fi, tó ní nǹkan kan tó yẹ kó sọ àsọ́lẹ̀ lórí ẹ̀, kó wá sunrun ọjọ́ 2 láì sọ àsọ́lẹ̀ yẹn. Ẹni tí ó lọ tí ò ní di Ọlọ́run ọba ló mọ̀ á. Àwọn ọmọ ẹbẹ lọ́run pé àlọ́bọ̀ ní kọ́lọ́run ọba ṣe. Ṣùgbọ́n tí èèyàn bá tán sọ̀n náà, èèyàn ò ṣòfò. Ẹni tó tán sí Mákà ò ṣòfò. Abẹ Ọlọ́run ọba, Ọlọ́run má ti fi títan wa sọ̀n báyìí. Ṣùgbọ́n tó bá fi síbẹ̀, oríire náà ni. Gbogbo tó bá yẹ kéèyàn ó sọ, kéèyàn ó tó kú òǹlé fáwọn ẹbí, fáwọn ará, àkọọ́lẹ̀ tó bá yẹ kéèyàn ó ṣe, kéèyàn ó ṣe lára palẹ̀mọ́ ni ẹ̀yin jàmáà wa o. Lára palẹ̀mọ́ ni ẹ̀yin jàmáà wa o. Eléyìí náà mò ń fi gbogbo yín náà mò ń fi ṣẹlẹ́rìí. Ìkan nínú àwọn ọ̀rẹ́ mi, ó fowó kan sí mi lọ́wọ́, owó yẹn tóbi, ó tóbi dáadáa. Bó ṣe wá di bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, tó mo á pè àwọn kan tó jẹ́ pé àkáǹtì wọn joint account ni, àkáǹtì tó jẹ́ pé èèyàn bíi mẹ́jọ ló wà lórí ẹ̀, èèyàn méjì kan sáìn ni. Mo ní màá fi owó kan tùlùtùlù, màá fi sọ ọwọ́ sínú àpò iléeṣẹ́ yìí o. So ìgbà tí mo sọ síbẹ̀ tán, mo wá délé, mo sọ fún àwọn ọmọ mi àgbàlagbà, mo sọ fún àwọn ìyàwó, ẹgbọ́ o, iye owó báyìí túlùtúlù ó ń bẹ́nu àkáǹtì báyìí o, bí orí èékánná báyìí ní ti bàbá yín bẹ́ o, ní tọkọ yín bẹ́ o, túlùtúlù bẹ́ẹ̀ àwọn lágbájá ni wọ́n ní o. Ṣe mọ̀ pé nígbà tá a bá wá lọ Mẹ́kà, tọ́lọ́run bá sọ pé kí tó dé, tí ilé iṣẹ́ wọn á sọ pé ẹ wá, bàbá yín ní owó lọ́wọ́ wa. Àṣé bàbá wa náà, àsọ́lọ́ ń kẹ́ wọn tó báyìí, Ọlọ́run kẹ́ nìkọ̀ọ̀kan wa kì í tó bá wọn, èyí tí tó bá wọn. Èyí tó jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ni pé ànábì sọ pé ma haqqu mri'in muslimin, ànábì ni kò bá mu, kò lẹ́tọ̀ọ́ pé apẹ̀rẹ̀ àwọn mùsùlùmí, ó sì yẹ ká sọ àṣẹ́lẹ̀ lórí nǹkan, ká là ń pákéjì ká má wàá sọ. Ọlọ́run bá ló mọ̀ ìgbà tó ń kálukú tán, àsọ́lẹ̀ tó bá yẹ sọ, èyí tó bá yẹ kẹ́ ẹ sọ fún ọmọ, tó yẹ kẹ́ ẹ sọ fún ìyàwó, ẹ sọ gbogbo ẹ o. Ọlọ́run jẹ́ àlá lọ́bọ̀ o, ọlọ́àjọ kan sọ rẹ o. Nínú àwọn àpèsè ni. Bákan náà, èyí tẹ́ bí ó lò tààrà ó lò tá a fi dé á fi lẹ̀ o. Ànábì wa sallallahu alayhi wa sallam, ànábì ni káfà bil mar'i ithman an yudayya man yaqut. Ànábì ni ó ti tó lẹ́sẹ̀ fẹ́ ni tí kò bá rẹ́sẹ̀ mí ìdámá, ọlọ́mọṣẹ́ wa lẹ́lẹ́sẹ̀. Ẹnìkan ní Ọlọ́run ṣe mi é jalè, mi é mutí, mi é ṣe zìnà, ẹ kú oríire, a kú oríire. Ànábì ní téèyàn ò bá rẹ́sẹ̀ mí ìdámá ju ẹ̀ṣẹ̀ kan yìí lọ, ànábì ní ó tó fún yàn ládánwò níwájú Ọlọ́run ọba. Kí lẹ́sẹ̀ náà? An yudayya man yaqut. Gbogbo ẹni tí èèyàn téèyàn ó bá máa, téèyàn bá ń bọ́ kó máa ráre, tí èsì ṣe pé téèyàn ó fún wọn jẹ, téèyàn ó fún wọn, téèyàn ó fún wọn mu, kò sí lápò èèyàn. Gbogbo ẹni tó bá ń lọ Mẹ́kà, kódà èyí tó dáa jù ni pé ìpèsè tá a fi sílé ká jẹ́ kó ju èyí tí máa ń wà ká tó lọ lọ nínú pèsè ni. Bákan náà, gbogbo tó ṣe pàtàkì táwa náà bùkátà lọ́hùn àmùdání. Ọlọ́ba ni watazawwadu fa inna khayra zadi taqwa. Olúwa ní ẹni pèsè tẹ́ ẹ bá ń bọ̀, ìpèsè tó dáa jù nípayà Ọlọ́run ọba. Ìpèsè tó dáa jù òun ni ìpayà Ọlọ́run ọba. Ṣẹ́rí ìdánilẹ́kọ̀ọ́ találàájì títí Peace Transit, ẹnu ibi tí mo máa ń ṣe é ma, ibẹ̀ náà la dé yìí. Èyí tó jẹ́ kí n tó máa ń jẹ́ kí n má ṣe níṣe wípé tá a bá dé pé iṣẹ́ báyìí lákọ̀ọ́kọ́ ṣe, eré lákọ̀ọ́kọ́ ṣe ni pé ibà wà pẹ̀lú ra wa. Àwọn sábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà tó tọ́ kó sì tó burú mbẹ́ o, ó sì dá o, eléyìí lákọ̀ọ́kọ́, eléyìí lẹ́ẹ̀kejì, bá a ṣe ṣe ni, bá a ṣe ṣe ni. Ṣe bí àwa náà lára wa tájọ pàdé lọ́hùn, tá a sọ pé àti dé Madina o, ìlú Madina, ẹ̀kọ́ bá a ṣe ń lò lélẹ̀ o. Ókè o, akó Madina o, àti dé Dhul Hulayfa, níbi tá a ti mú àníyàn wa sọ́kàn, tá a ti Tá ti gbé àníyàn ṣẹ́, táwọ ọkùnrin táwọ sọ èyí tó jẹ́ aṣọ, tá da ìkan bo òkè ara wa, tá da ìkan bo sàlẹ̀ ara wa, tá lọ mọ́ra, àní ní bàǹtẹ́, àní ní pátá, àní ní nǹkan kan dì. Ebi gbogbo wa náà jọ wà ń bẹ̀ ni. Táwọn wa sọ pé n tó kàn ní, n tó kàn ní. Ìyẹn ṣe déédéé tánà sọ pé khudhu anni manasikakum. Ẹ̀yin kọ́ lọ́lọ́wọ́ bá rán sí mi, ànábì sọ, ẹ̀yin kọ́ lọ́lọ́wọ́ bá rán sí, ẹ̀yin kọ́ lọ́lọ́wọ́ bá rán, èmi lọ́lọ́wọ́ bá rán. Ẹ̀yin ẹ máa wo bí mi ṣe ń ṣe, bí mi ṣe ń ṣe ń bọ́lọ̀ ṣe ní kí n ṣe nù. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, gbogbo nǹkan tá a máa ń sọ lọ́run bẹ́ẹ̀ ń fóun tuntun wa lọ́wọ́ náà níbi ìpele ìpele iṣẹ́ yẹn a máa bá láwọn groups wa bá a ṣe bẹ̀rẹ̀. So eléyìí mi kì í rí ní báàbò òṣùlùbù mi ni fún táwọ́yà tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ájì. Mi kì í rí ká sọ pé nígbà tá a bá dé tó lè léfà àkọ́kọ́ wá sí kíní, mo máa ń rí bí ta'khiru al-bayan ila waqti al-haja, ta'khiru al-bayan ila waqti al-haja, ká fi àlàyé lẹ̀ sígbà tí ó wọtí, sígbà tí ó wúlò, tó jẹ́ pé tíyàn bá tiẹ̀ fẹ́ gbàgbé gan, èèyàn kàn mú àáfàá lásán ni pé kí lẹni ká ṣe lẹ́ẹ̀kan rí. Bí òsáàsù gan bá ti lọ́wájú òní dáàdì lágbájá, kí ni òsáàsù sọ lẹ́ẹ̀kan, wọ́n ní báyìí ni. Ṣe rí táìmù yẹn ó máa ń wúlò lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ó ní àwọn èyí tá a ti sọ yìí pé oníkálukú wa ká gbìyànjú kó jẹ́ yí pé a gbé àníyàn tó dáa lọ Mákà, a lẹ́mìí pé gbogbo tán bá pè ní tọlọ́hun ní la fẹ́ ṣe ní Mákà, a sì túnra wa ṣe lọ́dọ̀ àwọn ẹbí wa, ká túbá ibi tó ń kálukú bá mọ̀ pé ó ń kù sí, ká túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ká sì mú ìpèsè tó mọ́, ìpèsè tó jẹ́ halal ká mú dání insha Allah ta'ala. Abẹ́lọ́n pé tẹ́ bá ti ń wo wájú, ẹ máa rí àwọn tí wọ́n máa tọ́ wa sọ́nà. Gbogbo ẹni tó ti máa ṣẹ́ tẹ́lẹ̀, iṣẹ́ Hajj nǹkan kan dá mi lójú, iṣẹ́ Hajj ìmọ̀ yéèyàn sí ni o, wàláhì iṣẹ́ Hajj ìmọ̀ yéèyàn sí ni. Gbogbo ẹni tó ti yé tẹ́lẹ̀ yóò tún yé wa sí. So gbogbo ẹni tí ò tí yé, a máa kẹ́kọ̀ọ́ lára ara wa, a máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àáfàá. Ṣùgbọ́n gbogbo wa tá a bá ti ń tẹ́ etí wa, ká máa fọkàn wa sí i. Àbí Ọlọ́run bá kó jẹ́ kó wúlò fún wa, kó dẹ̀ gbá níjọsìn fún wa. So ìrìn àjò tá a fẹ́ ṣe, Ọlọ́run bá kó ṣe nírọ̀rùn fún wa. Àlàáfíà tá a fi ṣe, Ọlọ́run bá kó má fi wọ́n wa. Ọlọ́àjọ kan sọ Ọlọ́run ọba. La hawla wala quwwata illa billah. Wa sallallahu wa sallam wa Barak ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Adọ́pẹ́ fún Ọlọ́run, ọbẹ̀lọ́run kí ó bá gbà lẹ́sìn fún Sheikh wa eléyìí tí wọ́n ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ fún wa yìí. Àwa tí a gbọ́ náà, wọ́n jọ ṣe wá ní àǹfààní. Ọlọ́run bá ní ó ní ọrọ̀ tó pọ̀ jùlọ. Wọ́n sọ pé ọrọ̀ kìí ṣe àrísìkí nìkan. Gbogbo ìran ọrọ̀ pátá ọ̀dọ̀ Ọlọ́run ló wà, àlàáfíà nínú ọrọ̀ ni. Kí èèyàn gbọ́ nǹkan kó yé èèyàn náà, ẹ̀bùn ní látọ̀dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ pátá. Ọlọ́run èyí tí ó ṣe wá láǹfààní nínú ọrọ̀ tó bẹ lọ́dọ̀ rẹ, Ọlọ́run ṣàfẹ́ kankan. Ibi tí a darí ètò sí next òun náà ni àwọn information tí èmi àti chairman ń ṣiṣẹ́ lórí ẹ̀ tá a fẹ́ kéde fún wa. Ibi tá a ti bẹ̀rẹ̀ lórí abẹ́rẹ́ àti yellow card tí ó yẹ ká gbà. Bá a ṣe sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti gba abẹ́rẹ́ nísàlẹ̀. Òkè lẹ́yìn wa mẹ́rin. Bọ̀ àwọn obìnrin ló kọ́kọ́ ń gbà lọ́wọ́. Àwọn tí wọ́n ì tí gbà, wọ́n ń pè wá lọ́kàn ni. So àwọn tó bá máa kàn, wọ́n á pè wá tí ó bá ṣe yẹ kó kàn wá. But ohun tó ṣe pàtàkì ni pé abẹ́rẹ́ yẹn, àwọn tá a bá ti gbà tẹ́lẹ̀, vaccination ni àbí vaccine ni tó yẹ pé kì í ṣe tí ẹ máa ń repeat all the time. Alright, so tá a bá ti gbà bí a gbà ní tó ti di ọdún 5 sẹ́yìn, ó dàbí nǹkan sọ náà ni pé for 10 years tí ẹ bá gbà lẹ́ẹ̀kan, in the next 10 years, ẹ lè má ní ìdá ti gbà.
Ìyẹn sì tó bá lọ last year kò ní
So tó bá lọ last year, tó lè gba abẹ́rẹ́ yẹn, kò ní kó tún repeat ẹ̀ báyìí. But láti travel, káàdì ara document ká fẹ́ travel out. So tá a bá gbà last year, tó bá ṣe safe, ó ṣì máa ṣiṣẹ́.
Tá a bá gbà àbí tá a ní mọ́ta lè ti abẹ́rẹ́, omi ìpè káàdì yìí a must ní fún ká gba káàdì yẹn. Tá a bá ní abẹ́rẹ́ àlefílẹ̀ bọ̀ káàdì yìí a gbọ́dọ̀ gbà kúrò níbí. So a máa gbà náà níbí. Téèyàn bá gba abẹ́rẹ́, kó gba káàdì. Àwọn kan ti ní, ó ti wá automatic láti bá wọn ṣe, ṣùgbọ́n processing ṣe wọ́n tó ń sọ pé iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la lò tó wà náà tá a jọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ pé àwọn ti ṣí mọ́ gbogbo nǹkan ṣe straight, so náà ní nǹkan gbà. Àwọn tí ò bá tí ì gbà yẹn ni ó wà fún pé wọ́n gbà lẹ́yìn kó tó di pé àkúrò ní. So yẹn ní ṣe pẹ̀lú abẹ́rẹ́.
Kò necessary.
Ẹni bá ti ní káàdì yẹn náà, bóyá nínú nǹkan tí wọ́n tick pé abẹ́rẹ́ yẹn cover ní meningitis.
Kò necessary. Kò necessary. Ẹ lè pause.
So tí káàdì yẹn bá kọ́, tí ò bá cover meningitis, ó mìíràn máa tún káàdì yẹn ṣe because.